Ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì, o ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì, o ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì, o ṣeun. Ọba tó pọ̀ nípa tí agbára, Olúwa, o ṣeun. Mo gbé ọ ga fún ètò tó níṣẹ́ fún ayé mi. Mo gbé ọ ga fún ètò tó ní fún ayé mi. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga fún ètò tó ní fún ọ̀nà mi gbogbo. Olúwa, mo gbé ọ ga fún ètò tó ní fún mi. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbà. I want you to check, please help me check the showers of blessing, those that are using that showers of blessing, and see whether the line is not breaking anymore. Let me know. Give me feedback on it. And lórí showers of blessing, ẹ fún mi ní feedback. Is it okay now or is it okay now? I think maybe that's the computer acting up. Let me see. Let me watch what you're saying. Let me see. Say if it's okay, let me know it's okay. Those on showers of blessing, let me know if that line is okay. Can you hear me? Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run, jẹ́ kí n rí àánú gbà lónìí. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí n rí àánú gbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ n rí àánú gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ kí n rí àánú gbà. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ n rí àánú gbà. Nínú àdúrà yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú. Olúwa, ṣàánú fún mi, jẹ́ n rí àánú gbà. Olúwa, ṣàánú fún mi, jẹ́ n rí àánú gbà. Bẹ́ẹ̀ kí gbogbo ipá ọ̀tá kó bàjẹ́. Bẹ́ẹ̀ kí gbogbo ìmọ̀ òkùnkùn kó di kó dasán lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dòfo. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí n rí àánú gbà. Orúkọ Jésù, Makali Brado Sokataliaba. Àní orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Lórúkọ Jésù, Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ẹni mímọ́ Ísírẹ́lì, jẹ́ kí n rí àánú gbà. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Àánú kó ṣògo lórí ayé mi. Àánú kó ṣògo lórí ọ̀nà mi. Àánú kó wá ayé mi rí. Orúkọ Jésù sẹ́, àánú kó ṣògo lónìí. Àánú kó wá ayé mi rí ní gbogbo ọ̀nà tó ti ń gbàdúrà. Àní gbàdúrà, àánú kó ṣògo, àánú kó wá ayé rẹ rí. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Orúkọ Jésù, àánú kó ṣògo. Àní orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo lórí ayé mi. Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo lórí ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo nú àdúrà yìí. Orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo ní ìrìn àjò mi. Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo. Jẹ́ n ráàánú gbà. Ọlọ́run, gbàdúrà o. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n ráàánú gbà lórí iṣẹ́ mi. Jẹ́ n ráàánú gbà lórí ọ̀nà mi. Jẹ́ n ráàánú gbà. Olúwa, gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Àní gbàdúrà. Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí. Olúwa, gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí. Ò bá gbàdúrà dáadáa. Olúwa, gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ọwọ́ àánú rẹ̀ lé ọ lórí, kó fọwọ́ àánú rẹ̀ kàn ọ́. Olúwa, gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí. Orúkọ Jésù bí tó wà sẹ́, gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Ẹni tó pọ̀ nípa àti agbára, ó yá, gbé lé mi lórí. Fọwọ́ àánú rẹ kàn mí. Fọwọ́ àánú rẹ kàn ayé àwọn ọmọ mi. Fọwọ́ àánú rẹ kàn iṣẹ́ mi. Fọwọ́ àánú rẹ kàn ìrìn àjò mi. Orúkọ Jésù, màkàlì àbá ó kàpálì àbá. Àní gbàdúrà sẹ́. Olúwa, gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí. Ò bá gbàdúrà. Olúwa, gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí. Orúkọ Jésù, ọwọ́ àánú rẹ kó kan iṣẹ́ mi. Ọwọ́ àánú rẹ kó kan ayé àwọn ọmọ mi. Ọwọ́ àánú rẹ kó kan ìrìn àjò mi gbogbo. Àní gbàdúrà sẹ́. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí. Orúkọ Jésù dáadáa bí tó wà. Ẹ̀mí Mímọ́, fọwọ́ àánú kàn mí lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi ọwọ́ àánú kàn mí kí ayé mi kó gba dídára. Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí ní orúkọ Jésù kí ayé mi kó tẹ̀síwájú. Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí kí orúkọ rẹ kó di mímọ̀ lórí ayé mi. Ní orúkọ Jésù, Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí kí ìyàtọ̀ kó dé bá mi ní ọdún yìí fún rere sẹ́. Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí ní orúkọ Jésù kí ògo rẹ kó bú jáde ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí ní orúkọ Jésù kí n rí tèmi ṣe láwùjọ àwọn ènìyàn.
Gbàdúrà sẹ́, Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí, jẹ́ kí ọ̀rọ̀ mi kó dayọ̀. Orúkọ Jésù, màtálíàbà bókà pálíàbà. Àní gbàdúrà, Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí. Ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run kan ìrìn àjò mi. Ọwọ́ àánú Ọlọ́run kan iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run kan ilé mi. Ọwọ́ àánú Ọlọ́run kan ayé àwọn ọmọ mi. Ọwọ́ àánú Ọlọ́run kan ìrìn àjò mi gbogbo. Ò bá gbàdúrà, orúkọ Jésù, Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí mímọ́, fọwọ́ àánú rẹ kan ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Jẹ́ kí ọwọ́ àánú rẹ kàn mí, Olùgbàlà. Jẹ́ kí ọwọ́ àánú rẹ kàn mí, Olùgbàlà. Jẹ́ kí ọwọ́ àánú rẹ kàn mí, Olùgbàlà. Jẹ́ kí ọwọ́ àánú rẹ kàn iṣẹ́ mi ní orúkọ Jésù. Kó kan ìrìn àjò mi, kó kan ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Kó kan ìdáwọ́lé mi gbogbo orúkọ Jésù. Ọwọ́ àánú kàn mí, ọwọ́ àánú kàn mí, ọwọ́ àánú kan ayé mi, ọwọ́ àánú kan iṣẹ́ mi, ọwọ́ àánú kan ìrìn àjò mi, ọwọ́ àánú. Gbàdúrà sí ẹ. Ò bá gbàdúrà, kọ́wọ́ àánú Ọlọ́run kó kàn ọ́ níbikíbi tó wà yẹn ní orúkọ Jésù. Ọwọ́ àánú kó pàdé ayé rẹ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gbogbo ọwọ́ ìkà ènìyàn lórí ayé mi, Olúwa, mú kúrò. Ọwọ́ tí ń dá ire dúró, ọwọ́ tí ń ba ire jẹ́, èyí tí ń bẹ lórí ayé mi, ẹ̀ mọ́ mú ọwọ́ kúrò. Ó ṣàti sọ pé gbogbo ń ta kan tá a kọ lòdì sí wa, ìlà ti kà má àgbélébùú, ó sì ti jọba lórí rẹ̀. Orúkọ Jésù, gbogbo ọwọ́ tó lòdì tí ń jà mí lógun, gbogbo ọwọ́ tó lòdì tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n ríre, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí tèmi rọrùn fún mi, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n rí tèmi gbà, gbogbo ọwọ́ tó lòdì, gbogbo ọwọ́ tí ń fa ìfàsẹ́yìn, gbogbo ọwọ́ tí ń mú àṣetì wá, gbogbo ọwọ́ tí ń mú àmúbọ́ wá, orúkọ Jésù, gbogbo ọwọ́ ìtìjú, gbogbo ọwọ́ ẹ̀gàn ní orúkọ Jésù, gbogbo ohun tó kéré máa sáfẹ́rẹ́, orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ò fẹ́ kíre kó ṣẹlẹ̀, àní gbàdúrà sẹ́, Olúwa, mú ọwọ́ ìbànújẹ́ kúrò lórí ayé mi. Gbogbo ọwọ́ tí ń gbé ayọ̀ sá lọ, orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ń ṣèlòdì, Ọlọ́run, mú ọwọ́ ìkúrò. Jẹ́ kí ọwọ́ ìkà ènìyàn kó kù lára mi. Àní gbàdúrà orúkọ Jésù. Máa ya gabagabagaba. Ọwọ́ ìkà ènìyàn kò nú ayé mi. Ọwọ́ ìkà ènìyàn kò lórí iṣẹ́ mi. Ọwọ́ ìkà ènìyàn kò nú ayé àwọn ọmọ mi. Ò bá gbàdúrà, Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn kúrò nínú ayé mi sẹ́. Ó yẹ kúrò. Ọwọ́ ìkà ènìyàn kúrò lórí ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Jẹ́ kí ọwọ́ ìkà ènìyàn kó kúrò lórí ayé mi. Ọba Ọlọ́run, gbàdúrà, jẹ́ kí ọwọ́ ìkà ènìyàn kó kúrò lórí iṣẹ́ mi. Jẹ́ kí ọwọ́ ìkà ènìyàn kó kúrò nínú ilé mi orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó lòdì èyí tí ń bá ayé mi fínra, gbogbo ọwọ́ tó lòdì èyí tí ń bá ayé mi jagun, àní gbàdúrà, Olúwa, mú ọwọ́ ibi kúrò lórí mi sẹ́ ní orúkọ Jésù. Ọwọ́ ìtìjú, ọwọ́ ẹ̀gànsẹ́, orúkọ Jésù, màtírà bàbá ọkàpá. Gbàdúrà, Olúwa, mú ọwọ́ kúrò, ọwọ́ ẹbí ènìyàn mú kúrò lórí ayé mi. Ẹ̀mí mà mú kúrò, ẹ̀mí mà mú kúrò, ẹ̀mí mà mú kúrò, óyá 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 mú kúrò, óyá. Gbàdúrà sí ẹ, Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn kúrò nú ayé mi sẹ́ orúkọ Jésù dáadáa. Ọwọ́ ìkó kúrò kí ayé mi kó gbàre nu ọdún yìí. Ọwọ́ ìkó kúrò kí ayé ọmọ mi kó gbàre. Ọwọ́ ìkó kúrò kí iṣẹ́ mi kó gbàre. Ọwọ́ tí ń bá ayé mi, tí ń bá mi du ògo ayé mi, mo orúkọ Jésù. Ọwọ́ tí ò fẹ́ kí ìràwọ̀ rẹ jáde, ọwọ́ tí ò fẹ́ kó tàn jáde, ọwọ́ tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde nínú ayé mi sẹ́, ọwọ́ tí ń díre lọ́wọ́, àní gbàdúrà, ọwọ́ ìkà ènìyàn yìí, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Ọwọ́ tí ń díre ní orúkọ Jésù, ọwọ́ tí ń díre gbé, gbàdúrà sẹ́, Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn kúrò nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀mí mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyẹn kan gbàdúrà, ohun tí ọ̀tá mi ti ṣe tí ń dí mi lọ́wọ́, ohun tí ọ̀tá ṣe sínú ayé mi tí ń dènà mi, ohun tí ọ̀tá ti ṣe tí ń dènà ògo, ohun tí ọ̀tá ti ṣe tí ò fẹ́ kí ògo ayé mi tàn, ohun tí ọ̀tá ti ṣe tí ò fẹ́ kí n rí ìrànlọ́wọ́, ẹ̀mí mọ́, ẹ bà ohun tí ọ̀tá ṣe nínú ayé mi jẹ́. Ohun tí ọ̀tá ti ṣe nínú ọ̀nà rẹ, ohun tí ọ̀tá ti ṣe nínú ayé rẹ, èyí tí ń dí ọ lọ́wọ́, tí ò ń dí ọ lọ́wọ́ ohun rere, Olúwa, bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé mi. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi. Ìwọ iṣẹ́ ọ̀tá, ìwọ iṣẹ́ níbí, Ìwọ iṣẹ́ ẹni ẹ̀gàn, ní orúkọ Jésù, lórí ayé mi jọ̀ọ́ bàjẹ́. Ẹ̀mí má bà iṣẹ́ ọ̀tá jẹ́. Ẹ̀mí má bà iṣẹ́ ọ̀tá jẹ́. Ẹ̀mí má bà iṣẹ́ ọ̀tá jẹ́. Ẹ̀mí má bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ẹ̀mí má bà iṣẹ́ ẹni ibi jẹ́ lórí ayé mi. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé mi, orúkọ Jésù, màlíà bàbá kó tòlẹ́ àbá màyé prado sotole, orúkọ Jésù, Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ ní ìrìn àjò mi. Ó màkàlíà bàbá, orúkọ Jésù, Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́. Àyàgbàdúrà dá, bà iṣẹ́ ọ̀tá jẹ́, bàjẹ́, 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 óyá bàjẹ́, óyá bàjẹ́, óyá bàjẹ́, óyá bàjẹ́. Gbàdúrà sẹ́, Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́. Ó dá kí iṣẹ́ ọ̀tá kó dópin nínú ayé rẹ̀. Ó dá kí iṣẹ́ ọ̀tá kó mófo nínú ayé rẹ̀ sẹ́. Àní porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màkàlíà bàbá sàkàlíà bá. Àní gbàdúrà sẹ́, iṣẹ́ ọ̀tá jọ̀ọ́ bàjẹ́ lórí ayé mi. Iṣẹ́ òkùnkùn jọ̀ọ́ bàjẹ́ lórí ayé àwọn ọmọ mi. Iṣẹ́ ọ̀tá jọ̀ọ́ bàjẹ́ láàgọ́ ara mi. Iṣẹ́ ọ̀tá jọ̀ọ́ bàjẹ́ lórí ọ̀nà mi gbogbo. Iṣẹ́ ọ̀tá tí ń díre mi lọ́wọ́, iṣẹ́ ọ̀tá tí ń dí ògo mi lọ́wọ́, iṣẹ́ ọ̀tá tí ò fẹ́ kí ògo ayé mi tàn, iṣẹ́ ọ̀tá tó fẹ́ fi mi ṣẹrú láyé, ní orúkọ Jésù, iṣẹ́ ọ̀tá tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀, ẹ̀mí mímọ́, lónìí ni Olúwa bà iṣẹ́ náà jẹ́ ní orúkọ Jésù. Ó dandan, ó dandan, ó dandan, ó dandan, ó dandan ní orúkọ Jésù. Màtídà bàbá kàtàyà, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí gbà mí mọ́ tí tó gbé, ẹni tí ìṣù rárá kò ṣàtìlẹ̀ gbógun. Gbàgbára èṣù dé, mo máa pé Jésù kò gbà mí. Ọwọ́ agbára rẹ sínú ayé mi, ọwọ́ agbára rẹ sórí iṣẹ́ mi, ọwọ́ agbára rẹ nínú ayé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó mà ó ṣe mí lóore. Ó yá, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi, nawọ́ agbára rẹ sínú ilé mi, nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó mà ó ṣe mí lóore. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, lọ́tà ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, lọ́tà ti rí mọ́lẹ̀. Óyá, óyá, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Bàbá, ògo ayé mi o, lọ́tà ti rí mọ́lẹ̀. Óyá o, ògo iṣẹ́ mi o, lọ́tà ti rí mọ́lẹ̀. Aya bàbá bàbá bó ṣe kàtà ya bàbá kó padà bá. Lè sọ prada kí tèké prado ya. Óyá o, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Óyá, óyá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, Ọlọ́run mi, wá gbìjà mi jà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Ó yá, wá ràn mí lọ́wọ́ ṣá. Wá ràn mí. Ó yá, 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 lórúkọ Jésù. Aya bàbá ó krakata yagaba. Maside brokata yabo. Ó yá, wá ràn mí lọ́wọ́. Ó yá, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, wá ràn mí lọ́wọ́. Wá kí ló ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ṣèbí ìrànlọ́wọ́ ni. Ó yá, sọ bẹ́ẹ̀. Wá ràn mí. O ò lè dájà yẹn jà. Ó yá sẹ́. Wá ràn mí lọ́wọ́ lórí ọmọ. Wá ràn mí lọ́wọ́. Ó yá, wá ràn lórí iṣẹ́. Ayagagagaga ó ṣe kàtàyàbá. Máa rẹ́bẹ̀lú ṣẹ́gàdàgàdà rẹ́bẹ̀lú tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tà. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, ó yá, wá ràn mí lọ́wọ́, bàbá, wá ràn mí. Orúkọ Jésù, ìrànlọ́wọ́ tí kì í dojú tì ní láyé, dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ tí mú ẹ̀gàn àtòṣì kúrò ní ìran èèyàn láyé, dìde fún ayé àwọn ọmọ mi. Ẹ porúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Maria babo sakula patayaba. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi, ìjà yìí lè dájà. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi yìí, ìjà yìí lè dájà sẹ́. Àṣeyọrí mi lè dá nìkan ni mo ti ń le látijọ́ yìí. Porúkọ Jésù, ògo yìí mo ti ń wá káàkiri Olódùmarè. Ẹ porúkọ Jésù, ẹ má ràn mí lọ́wọ́ kí n láṣeyọrí láyé. Ẹ má ràn mí lọ́wọ́ kí n rí tèmi ṣe. Ẹ má ràn mí lọ́wọ́, ẹ gbẹ̀tọ́ mi fún mi. Àní porúkọ Jésù sẹ́, ẹ má ràn mí lọ́wọ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dára bí tó wà. Ó dá kí Ọlọ́run kó ràn ayé ẹ lọ́wọ́ o. Ó dá kí ayé rẹ kó lu àlùyọ. Ó dá kó rí tiẹ̀ ṣe láwùjọ àwọn èèyàn tí ẹ ò gbúdọ̀ gbé, tí ẹ ò gbúdọ̀ gbé. Àní porúkọ Jésù, Ọlọ́run gbàdúrà. Ẹ mẹ́ran ayé mi lọ́wọ́, ẹ mẹ́ran ọ̀nà mi lọ́wọ́, ẹ mẹ́ran iṣẹ́ mi lọ́wọ́. Nínú ọdún, ẹ fún mi láṣeyọrí mi. Àní porúkọ Jésù. Ó yá, ní ọdún yẹn, fún mi láṣeyọrí mi. Àní gbàdúrà. Ó yẹ yóò gún ọ̀run, ẹ fún mi láṣeyọrí mi. Ẹ jẹ́ káwọn ọmọ mi láṣeyọrí. Àwọn ọmọ mi ò gbúdọ̀ mú tí wọ́n ti. Àní porúkọ Jésù, àwọn ọmọ mi ò gbúdọ̀ mú tí wọ́n ti. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà. Mi gbúdọ̀ mú tèmi tì láwùjọ àwọn èèyàn láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ránṣẹ́ mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà tèmi fún mi sẹ́. Ó yá, ó yá, mo fẹ́ lu àlùyọ. Ó jẹ́ kí ọkàn mi kó balẹ̀. Mi gbúdọ̀ ṣẹ́rú èèyàn mọ́. Ó yá, gbàdúrà. Mi gbúdọ̀ ṣẹ́rú ayé mọ́. Màtótó líkàlíà bàbò. Ó bá gbàdúrà. Mi gbúdọ̀ ṣẹ́rú ọ̀rẹ́ mọ́. Ó yá, mi gbúdọ̀ ṣẹ́rú lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá tèmi wá. Ẹ yọ lọ gba tèmi fún mi. Ó yá, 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 lọ gba tèmi fún mi. Àní gbàdúrà. Ó dẹ kọ́lọ́run kó gba tiẹ̀ fún ọ. Ó dẹ kí ọwọ́ àṣeyọrí kó ka ayé rẹ. Ó dẹ kí ọwọ́ àmúbọ́ kó kúrò. Ó dẹ kí ọwọ́ ẹ̀gàn kó fò lọ. Àní gbàdúrà. Ọlọ́run, gbàdúrà sẹ́. Màtúndà gàpálíàbà. Ó dẹ kó rí tiẹ̀ ṣe. Ó dẹ kí tiẹ̀ wá ọ wá. Ó yẹ kó rí tiẹ̀ kàn. Porúkọ Jésù sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà tèmi fún mi. Ó yẹ lọ gbà wá. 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 Morúkọ Jésù, ẹ lọ gbà wá. Ẹ lọ gba ayé mi wá. Ó yẹ lọ gba ayé mi wá. Àní porúkọ Jésù, ẹ lọ gba ayé mi wá.
Àní gbàdúrà, ẹ lọ gbárí ayé mi wá, ẹ lọ gbògo mi wá, ẹ lọ wá jáde, ẹ lọ wá jáde, ẹ lọ wá jáde, ẹ lọ wá jáde, ẹ lọ wá jáde. Àṣeyọrí mi, ẹ wá jáde. Ìbùkún mi, ẹ wá jáde. Ògo ayé mi, ẹ wá jáde. Àní gbàdúrà, ó dà kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dà kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dà kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dà kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dà kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dà kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dà kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Orúkọ Jésù, ẹ̀ máa lọ gba tèmi wá láwùjọ àwọn èèyàn. Ẹ wá rè èmi wá fún mi o. Ẹ wá rè èmi wá fún mi o. Ẹ wá rè èmi wá fún mi o. Ẹ wá ayọ̀ mi wá fún mi. Ẹ wá bùkún mi wá fún mi. Ẹ wá ògo mi wá fún mi. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ mi kó dìde, kó dìde, kó dìde, kó dìde. Ìrànlọ́wọ́ ayé mi kó dìde. Àní gbàdúrà, ó dà kí ìrànlọ́wọ́ ayé rẹ kó dìde ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Níbi tó bá fi ìrànlọ́wọ́ rẹ sí, ní orúkọ Jésù, ó dà kí ìrànlọ́wọ́ kó wá ayé rẹ kàn ní orúkọ Jésù. Ó dà kó ogun àmúbọ́ ní orúkọ Jésù, ogun àṣetì ní orúkọ Jésù, má rogolo. Ó yá, ó yá, ó yá. Mọ́ ṣàṣeyọrí, ó yá, kó ṣẹ́nu ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà ní orúkọ Jésù. Mo fẹ́ rí tèmi ṣe o. Mo fẹ́ rí tèmi ṣe o. Mo fẹ́ rí tèmi ṣe o. Àní gbàdúrà, mi ì gbúdọ̀ wáyé yìí, mi ì gbúdọ̀ jìyà. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbọ̀nyà mi nù, gbọ̀nyà mi nù, gbọ̀nyà mi nù, gbọ̀nyà mi nù. Ó yá, gbàdúrà sẹ́. Níbo ló wà? Gbàdúrà. Rakatakatakata rapato tẹkẹtẹ. Ẹ má gbọ̀nyà mi nù, gbọ̀nyà mi nù, gbọ̀nyà mi nù ní orúkọ Jésù. Mú ẹ̀gàn mi kúrò, mú òṣì mi kúrò. Àní gbàdúrà, Olúwa, mú ẹ̀gàn mi kúrò ní orúkọ Jésù. Ìbànújẹ́ ayé mi tó dópin. Àní gbàdúrà sẹ́. Ìbànújẹ́ ayé àwọn ọmọ mi tó dópin ní orúkọ Jésù. Ìbànújẹ́ ayé mi tó dópin. Àní gbàdúrà, Olúwa, jẹ́ kí ìbànújẹ́ mi dópin. Ohun tó ń bà mí nú jẹ́ ní orúkọ Jésù, ohun tó ń bà mí láyọ̀ jẹ́, Olúwa fòpin sí, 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 Olúwa fòpin sí. Gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àpéyà yẹn, ìwọ tó ti pe ọmọ ẹnìkejì ẹ wọlé, kò bá dáa kò bá ṣe. Ìwọ tó ti pe ọmọ ẹnìkejì ẹ wọlé o, bẹ́ẹ̀ kó pè wọlé kíákíá. Má gbàgbé láti pe ọmọ ẹnìkejì ẹ wọnú àdúrà yìí. Make sure you share it. Ká tún máa sọ, make sure you share it, share, share it, share it. Ẹ pọ̀ ọmọ ẹnìkejì ń wọlé. Mo lérò pé ẹ ní nǹkan tí mo ní kẹ́ ẹ mú dání wá. Ta ló mọ̀? At least ẹ ṣáà mọ̀ nǹkan mo ní kẹ́ ẹ mú iyọ̀ dání. Mo ní kí iyọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. At least iyọ̀ yìí, mo fẹ́ kó add ẹ̀ mọ́ ohun tó mú lọ́wọ́. Mo fẹ́ kó Matthew chapter 5, Matthew chapter 5 verse 13. The Bible talks about it that we are the salt of the world. Ó ní ìdí mo fẹ́ kó mú iyọ̀ ẹ̀, mo fẹ́ kó kọfí ọwọ́ ẹ̀. Gbogbo iṣẹ́ òkùnkùn Ọlọ́run á bàjẹ́. And later màá ní kó kọfí tọ́ ẹnu. It talks that we are the salt of the world. Tí èèyàn bá ṣe bẹ̀, tí ò bá sí iyọ̀ ńbẹ̀, kò dùn o, kò dùn. Iyọ̀, ó ní ìwọ ni iyọ̀ ayé láàárín ẹbí. Ó yẹ kó jọ́ iyọ̀ ni. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́, mo fẹ́ kó mú iyọ̀ kékeré, mo fẹ́ kó mú dání. Tó o bá ń ṣiṣẹ́, tíṣẹ́ bá da, iṣẹ́ yẹn níyọ̀ nìyẹn. Mo fẹ́ kó mú iyọ̀ yẹn dání, mú iyọ̀ yẹn dání. Ẹnìkan kí ni ìyanu á ṣiṣẹ́ láyé ẹ o. Ìyanu ká ṣiṣẹ́ láyé ẹ. Bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tó ń sọ iyọ̀ ayé mi dòbú, ẹ má ṣẹ́gun rẹ̀ fún mi. Gbogbo tó ń sọ iyọ̀ iṣẹ́ mi dòbú, gbogbo tó ń sọ iyọ̀ ayé mi di òbu, ó dáa ṣùgbọ́n kò mú ayọ̀ fún ẹ. Ó wà ń bẹ̀ ṣùgbọ́n ò rí nǹkan kan. Gbogbo agbára tí ń sọ iyọ̀ ayé mi di òbu. You say you are the salt of the world. You are the salt of the world. Ó ní iyọ̀ ayé ló jẹ́. Ẹnìkan, mo fẹ́ kí iyọ̀ yẹn kó tẹ̀ ẹ́ lọ́wọ́. Mo fẹ́ kí iyọ̀ yẹn kó kan ọwọ́ ẹ̀. Mo fẹ́ kó kan ọwọ́ ẹ̀. Ó lè má ní mí ní, ó lè kí ni eléyìí ná ẹ̀ má worry. Báyà bá kó tàyà bá dé yẹ.
Gbogbo agbára tó ń sọ iyọ̀ ayé mi dòbu. Gbogbo agbára tí ń sọ iyọ̀ ayé mi dòbu. Ó ní ìwọ ni iyọ̀ ayé, màkàrí bá sàtáyàbá. Gbogbo agbára tí ń sọ iyọ̀ ayé mi dòbu. Gbogbo agbára náà kó ṣègbé. Ẹ porúkọ Jésù dáadáa. Gbogbo agbára tí ń sọ iyọ̀ ayé mi dòbu. Ní orúkọ Jésù, kó ṣègbé. Ẹ porúkọ Jésù, èmi ní iyọ̀ látòní lọ o. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí í dùn. Ah, ayé àwọn ọmọ mi kó bẹ̀rẹ̀ sí í dùn. Ìrìn àjò mi kó bẹ̀rẹ̀ sí í dùn. Èèyàn kan gbàdúrà, ayé mi kó bẹ̀rẹ̀ sí í dùn. Màlí prado sotayaba. Màlí predo kopaliabo. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. If you don't have salt, don't worry, just pray. Tí o bá sí salt, if you don't have salt, don't worry, you are praying to God. Ohun tí ò ní jẹ́ ká do àṣìṣe tí yẹn bá jẹ́jà tẹ́ pé o wá sínú àdúrà, ò rí yọ̀ lẹ́gbẹ̀ẹ́, máa gbàdúrà lọ. Ohun tí ò ní jẹ́ ká dùn àgbà ni pé tí yẹn bá jẹ́jà kékeré yọ, kí ni yọ wọn fi ń ṣe ẹ lọ jókòó síbi kan jọ. Ẹ o ti jẹ́jà nìyẹn, ẹni ẹ ti kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ fẹ́ nìyẹn, kò lè ṣiṣẹ́ láíláí. Ò bá máa wà ní àdúrà, kò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n you know you are not, ò ní lọ́wọ́, ò dẹ̀ wà nínú àdúrà, fi gbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run. Let your faith connect with God. Ọlọ́run ṣọlọ́run ṣàmọ̀ kó wà bẹ́ẹ̀, àbí? Máa gbàdúrà lọ, ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ. But ohun tí òfin ṣe pé ò ní ẹ yọwọ́ ní once you tó bá ti sọ yẹn jáde, ṣáà lọ mu gàrí ẹni pápápá. Bẹ́ẹ̀ ni. But if you believe and connect with it, you get the reward. So if you don't have salt, don't worry. I say you're going to have it 2 days. I thought one day I do this thing, but mo ṣe ń gbàdúrà ní ìrọ̀lẹ́ yìí, I know that you're going to just keep it aside. Just keep it aside. Ayé rẹ kó níyọ̀. It's just a connect of faith. Is a connect to faith. You know, you are in you are um um you are just using it to connect. It's the faith that you need. Ìgbàgbọ́ ni. Ẹ porúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, gbogbo ohun tí ń ba ayọ̀ mi jẹ́, tí ò fẹ́ kí n láyọ̀. Gbogbo means only you are the salt of the world. Adùn ní ẹ̀. Gbogbo ohun tó fẹ́ pé adùn mi kó sọnù. Gbogbo agbára tó fẹ́ kí adùn mi kó sọnù lórí iṣẹ́. Gbogbo agbára tó fẹ́ kí adùn mi kó sọnù lórí ọmọ. Gbogbo agbára tó ní kí adùn mi sọnù lórí ìgbéyàwó. Ẹ porúkọ Jésù. Gbogbo ipa tó fẹ́ bà adùn ayé mi jẹ́. Ẹ̀mí mímọ́ ló tayaba. Olé mi ní iyọ̀ ayé. Iyọ̀ ayé mi yóò tàn jáde. Kò gbúdọ̀ dòbú. Kò gbúdọ̀ bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mayaba katakata. Malum predo palikata. Lembredo ko peluzi. Yagada yagadaya. Morúkọ Jésù. Iyọ̀ mi ò gbúdọ̀ dòbú. Iṣẹ́ mi ò gbúdọ̀ dòbú. Iyọ̀ lórí iṣẹ́ mi ò gbúdọ̀ adùn ní mi. Iṣẹ́ láti mú adùn wá fún mi. Orílẹ̀-èdè tí mo wà yìí, ó láti mú adùn wá fún mi. Ẹ porúkọ Jésù. Orílẹ̀-èdè láti mú adùn wá fún mi. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́ lára mi ní ọ̀nà mi gbogbo. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Borúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ẹ gbàdúrà. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́ ní àgọ́ ara mi. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́ ní ọ̀nà mi gbogbo. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́ nínú ilé mi. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Olúwa, jẹ́ kí iṣẹ́ òkùnkùn kó bàjẹ́ o. Ní àárọ̀ àmì lọ́wọ́lọ́wọ́. Àní gbàdúrà. Iṣẹ́ òkùnkùn bàjẹ́. Iṣẹ́ níbi bàjẹ́. Iṣẹ́ ọ̀tá bàjẹ́. Iṣẹ́ níbi lórí ayé mi bàjẹ́. Lórí ayé àwọn ọmọ mi kó bàjẹ́. Àní porúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kọ̀ǹpútà yóò láti gbójú kúrò bẹ́ẹ̀. Orí ẹ̀, orí ẹ̀, orí ẹ̀, orí rẹ̀ fẹ́ da aláìsàn mi. Hallelujah. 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 Ẹ porúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Mẹ́kọ̀ọ́ gbàdúrà sẹ́, Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́ lára mi. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́ nú ayé mi. Ìwé mi ní iyọ̀ ayé. Ayé mi láti ní iyọ̀ ni.
Èmi ní iyọ̀ ayé. Ọ̀nà mi láti ní iyọ̀ ni. Ìdáwọ́lé mi gbogbo láti ní iyọ̀ ni. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Mo fọwọ́ kan iyọ̀ lónìí. Ìwà ayé mi kò bẹ̀ sí ní iyọ̀. Màyà bàbá tú tẹ̀kẹ́tẹ̀kẹ́tẹ́. Màló pẹ̀dókò peloza. Morúkọ Jésù. Làdí tẹ̀lé padà. Ó sọ bẹ́ẹ̀, "Ye are the salt of the earth." Matoliaba. But if the salt have lost its flavor, metura katayaba nindora pate. Mo fọwọ́ kan iyọ̀ lónìí o. Ní orúkọ Jésù. Ìwà ayé mi bẹ̀rẹ̀ sí dùn. Ìwà ayé mi bẹ̀rẹ̀ sí dùn. Ọmọ Ọlọ́run, gbàdúrà. O mọ nǹkan tó ń ṣe. O bá gbàdúrà pàlíà pàtíyàbà. Ìwà ayé mi kó bẹ̀rẹ̀ sí dùn. Mo fọwọ́ bayọ̀ lónìí. Olé mi ní iyọ̀ ayé. Ní orúkọ Jésù. Ayé mi bẹ̀rẹ̀ sí dùn. Ó yá, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí dùn. Ìrìnàjò mi bẹ̀rẹ̀ sí dùn. Ó yá, ó yá, ó yá. Borúkọ Jésù. Borúkọ Jésù. Ìwọ ni iyọ̀ ayé o. Ìwọ ni iyọ̀ ayé o. Ìwọ iyọ̀ láàrin ẹbí. Ò ní dòbu. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi. Óyá, óyá, ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde lórúkọ Jésù. Lórí ọmọọṣẹ́, ìkorò jáde. Ayi kálí àbàbò sàtàyàbà. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, kó jáde. Gbogbo tí ò múnú rẹ dùn, kó jáde. Lórí ọmọ rẹ sẹ́, kó jáde. Ìwọ ìkorò, lórí iṣẹ́ rẹ, kó jáde. Ayi màkàdà, lórí ọ̀nà rẹ, kó jáde. Ìkorò jáde. Ìkorò jáde lórí iṣẹ́. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Kádùn rẹpẹlú tẹkẹ pẹrẹdẹka balia brada kataya manande abrado kopelu sekẹtẹ rẹpẹlú tẹkì rada katayaba. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Kádùn wọnú ayé mi lọ. Kó wọnú ayé rẹ lónìí. Ó yá, kádùn wọnú. Ó yá, kó wọnú iṣẹ́ rẹ lónìí lórúkọ Jésù. Kádùn wọnú ayé mi lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kádùn wọnú ayé mi lọ. Ó yá, kó wọnú ayé rẹ. Kádùn wọnú ayé mi lọ. Ó yá, ó yá, lórúkọ Jésù. Kádùn wọnú ayé mi lọ. Ó yá, ó yá, lórúkọ Jésù. Kádùn wọnú ayé mi lọ. N fẹ́ kó gbàdúrà, mọ́kàn rẹ kúrò níbi tó pé ò ní wọ́n tó ń gbàdúrà yẹn, tó ń rò pé o ò ní kíní yẹn. Ẹlòmíràn gan lè buyọ̀ sọ́wọ́ kí nǹkan má ṣẹlẹ̀ fún tí ò bá nígbàgbọ́. Ẹ ó yá, lọ́ fi yọ̀ síbẹ̀. Ẹlòmíràn gan lè ò bá fi sọ́wọ́ ju bẹ́ẹ̀ lọ tí ìgbàgbọ́, if your faith is not in it, it's not gonna work for you. Kò lè ṣiṣẹ́. Ìgbàgbọ́ ni. Ìwọ mọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, jẹ́ kọ́kàn ẹ wálẹ̀, máa gbàdúrà, máa wo Ọlọ́run, ó ń ṣiṣẹ́. Agbára Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé ẹ. Ìwọ ṣáà ṣí ọkàn rẹ páyà mi tó wà sẹ́. Gbàdúrà yẹn ni pé àníṣe Olúwa, jẹ́ kí iyọ̀ kó wọnú ayé mi lọ. Iyọ̀ ayé mi ò gbúdọ̀ dòbu. Gbogbo ohun tí ọwọ́ mi bá ti bà, kí ọwọ́ rẹ kó ní ayọ̀, kó kí ayọ̀ jáde ń bẹ̀. Ó ní èmi ní iyọ̀ ayé. Ó ní èmi ní iyọ̀ ayé. I am the salt of the world. Ó ní èmi ní iyọ̀ ayé. Jẹ́ kí n rí ayọ̀ nínú lórílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ ní orílẹ̀‐èdè yìí. Àní porúkọ Jésù, kò gbúdọ̀ dòbù. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Bí mo yẹ fọ́ bayọ̀ lónìí, kàyàbà bá sùn táyàbà gbogbo ẹ̀yàn káàdì àbáwọ̀ sàtà ròbílù kó pẹ̀lú síta nínú àdúrà yìí. Mo yẹ gbé ọwọ́ mi sókè síwájú ìwọ Ọlọ́run Ní orúkọ Jésù, ìyàtọ̀ kó dé bá mi. Ìwọ adùn wọnú ayé mi. Ìwọ adùn wọnú iṣẹ́ mi. Ìwọ adùn wọnú ayé mi. Ìwọ adùn wọnú iṣẹ́ mi. Ìwọ adùn wọnú ayé mi. Ìwọ adùn wọnú ọ̀nà mi gbogbo. Àní gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orísun yẹn ó ń sí kòkòrò. Ìránṣẹ́ Ọlọ́run ní pé ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ó ní pé níbo orísun yìí? Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó wá bẹ̀ sí sun, ó bẹ̀ sí sun dídùn. Orísun ayé mi bẹ̀ sí sun dídùn jáde. Olúwa, lọ sí orísun ayé mi ní kàlẹ́ àbáwùsà táyàbà. Lọ sí orísun ayé mi èyí tí ń sin kíkorò. Ó yá, wọ bẹ̀ lọ. Ẹ̀mí má fi iyọ̀ sí kó bẹ̀ sí sun dídùn. Ìwọ orísun ayé mi tí ń sin kíkorò, Olúwa, fi iyọ̀ sí. Ìwọ orísun ayé mi, bẹ̀ sí sun dídùn. Ó yá, ìwọ orísun ayé mi, àní porúkọ Jésù. Ìwọ orísun ayé mi, bẹ̀ sí sun dídùn. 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 Ìwọ orísun ayé mi, ìwọ ìkorò, ìwọ ìkorò, jáde. Orísun mi, orísun mi, bẹ̀ sí sun dídùn, ṣe dídùn jáde. Ọmọ náà, gbàdúrà kí orísun rẹ kó sun dídùn jáde. Orísun rẹ tó ń sin kíkorò, ẹ̀ mọ́ dáwọ́lé, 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 dáwọ́lé. Gbàdúrà. Olúwa, dáwọ́lé orísun mi, so dídùn jáde. Orísun mi lórílẹ̀‐èdè yìí, so dídùn jáde. Ẹ porúkọ Jésù, ẹ porúkọ Jésù, ẹ porúkọ Jésù, ẹ porúkọ Jésù, ẹ porúkọ Jésù. Orísun mi, so dídùn jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọwọ́ rẹ, ẹnìkan, iṣẹ́ òkùnkùn tó yẹ kó tó bá ti dáwọ́ lé nǹkan kó má láyọ̀, ẹ̀ mọ́ lórúkọ Jésù, bí iyọ̀ iṣẹ́ kan ọwọ́ rẹ lónìí, gbogbo iṣẹ́ òkùnkùn mílò prada kata àti wọ́n tó ò níyọ̀, jẹ́ kí n fi tiẹ̀ kún kọ́kàn ẹ lè balẹ̀. Limbradoko, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọwọ́ rẹ, mẹ̀lí prado kapaliada, tí ó bẹ́ pé tó bá ti dáwọ́ lé nǹkan, kò kì í yọrí sáyọ̀. Ẹ̀mí Mímọ́, gbogbo iṣẹ́ yìí kó bàjẹ́. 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 Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọwọ́ rẹ pé tó bá ti dáwọ́ lé nǹkan tí òjò yọrí sáyọ̀, Ẹ̀mí Mímọ́, mo pàṣẹ nú agbára rẹ lónìí, mo sọ̀rọ̀ jáde. Ríkàtàlíàbà bọ́tàlíàbà lòmbredo kò fẹ́lìtẹ̀ lèmbredo kò pẹ́líà lè sí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, pé tó o bá ti dáwọ́ lé nǹkan pé kó máa yàrí sáyọ̀. Ẹ̀mí wa, gbogbo iṣẹ́ yìí, ó yá, kó bàjẹ́. Ìdáwọ́lé rẹ lónìí kó gba ayọ̀, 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 kó gba ayọ̀. Ó yá, ó yá, kó gba ayọ̀, kó gba ìbùkún, kó gba àṣeyọrí, kó gba ògo. Ìdáwọ́lé rẹ kó gba ayọ̀. Ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára. Ẹ̀má, ṣiṣẹ́ agbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára. Ó yá, ó yá, ṣiṣẹ́ agbára. Ó yá, ó yá, ṣiṣẹ́ agbára. Ó yá, ó yá, ṣiṣẹ́ agbára nú ayé wọn, ṣiṣẹ́ agbára nú ọ̀nà wọn, ṣiṣẹ́ agbára. Ó yá, ó yá, bẹ̀rẹ̀ iṣẹ́, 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 bẹ̀rẹ̀ iṣẹ́. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Monkey tí ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, monkey tí ń fi ọ́ ṣe yẹ̀yẹ́. Kí ni monkey Yorùbá náà o? Monkey tí ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, mo rí mo ń sá káàkiri. Ẹni tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, ẹ̀ mọ́ lórúkọ Jésù, ó yá, ta lọ́fà. Ah, màtálì ẹ̀ bàbá takata. Ẹ̀ mọ́ lórúkọ Jésù, ó yá, ta lọ́fà. Gbogbo ẹ̀mí tí ń fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, ó lè mọ mo sọ gbogbo ẹ̀mí tí ń fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, ọ̀bọ àbí gbogbo ẹ̀mí tí ń fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, gbogbo ẹ̀mí tí ń fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, gbogbo ẹ̀mí kẹ́mí tí ń fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, ní orúkọ Jésù, Olúwa, dá wọn lẹ́kun.
Olúwa dá wọn lẹ́kun. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dá wọn lẹ́kun. Gbogbo àjèjì ẹ̀mí èyí tí ń fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, mo pa ní àṣẹ lónìí. Ràdíà bàbá kàpá yàrá. Gbogbo àjèjì ẹ̀mí èyí tó fi iṣẹ́ rẹ ṣe yẹ̀yẹ́, gbogbo àjèjì ẹ̀mí èyí tó fògo rẹ ṣe yẹ̀yẹ́, ní orúkọ Jésù, Olúwa pa wọn lẹ́nu mọ́, pa wọn lẹ́nu mọ́. Olúwa bá wọn wí. Olúwa bá wọn wí. Olúwa bá wọn wí ní orúkọ Jésù. Olúwa bá wọn wí ní orúkọ Jésù. Olúwa bá wọn wí ní orúkọ Jésù. Olúwa bá wọn wí. Olúwa bá wọn wí. Olúwa bá wọn wí nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo ẹ̀mí tí ń fa ayé wọn ṣe yẹ̀yẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀mí tí ń kẹ́gàn rẹ, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ń kẹ́gàn rẹ, gbogbo ẹ̀mí tí ń kẹ́gàn ayé rẹ, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Latia baba lamfrada kata. The Lord rebuke you. The Lord rebuke you. Every strange spirit operating, mocking your life, Rake Perusa, Lembredo Copa, every strange spirit mocking your dreams, mocking your vision, mocking your life. Gbogbo ẹ̀mí èyí tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, gbogbo àjèjì ẹ̀mí èyí tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, gbogbo àjèjì ẹ̀mí èyí tí ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, èyí tó ń fi ọ̀nà rẹ ṣe yẹ̀yẹ́, ní orúkọ Jésù, Olúwa pa wọ́n lẹ́nu, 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 pa wọ́n lẹ́nu. Ó yá, pa wọ́n lẹ́nu, ó yá, pa wọ́n lẹ́nu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá pọ̀ ọmọ ẹnìkejì ẹ sínú àdúrà yìí. Ìwọ tó ti ṣe àpèrè à ń ṣe ṣe ẹ ṣe ẹ ṣe ẹ. Hallelujah. Màmá ṣe pàṣẹ tó bá yá o. Hallelujah. Màá ṣe pàṣẹ o. Ìwọ tó bá ti ṣe ẹ, mi ní mi ó láti ṣe ẹ ní. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún. Óyá, óyá, óyá. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún. Óyá, óyá. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá, óyá. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Láàrin ẹbí, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, óyá, óyá. Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá, óyá. Ọlọ́run ẹ̀mí mímọ́ lọ́rọ̀ sọ, óyá. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ, óyá, óyá. Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá, wí bẹ́ẹ̀, bàbá mímọ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá, fún mi sọ̀sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, give me a word, O God. Ọlọ́run ẹ̀mí, give me a say. Ó yá kàtà yá gàbàgàbà. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Ó yá, ó yá. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá, lórúkọ Jésù. Ó yá sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Mi gbọ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Nínú ọdún yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ. Lórúkọ Jésù. Bàbá mímọ́, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ. Láàrin ọmọ, fún mi lọ́rọ̀ sọ. Nínú iṣẹ́, fún mi lọ́rọ̀ sọ. Lórílẹ̀-èdè, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, ó yá, fún mi lọ́rọ̀ sọ. Gbàdúrà lórúkọ Jésù. Ai! Fún mi lọ́rọ̀ sọ. Ó di dandan, fún mi lọ́rọ̀ sọ. Láàrin ẹbí, fún mi lọ. Ó yá, ọ̀rọ̀ rẹ kọjá sáyọ̀. Rákàtàkàtàkàtà. Màtẹ́rì àbàbọ̀kà lẹ́nu sí kẹtàbà. Lórúkọ Jésù. Ó yá, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ.
Láàrin ẹbí, fún mi ní gbọ́, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, ó yẹ ó dọ̀ kó lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ. Nígbà tí yóò bá lọ́rọ̀ tí ó sọ ló máa ń sá pamọ́. Tí èèyàn bá ti ní ọ̀rọ̀ tí ó sọ láyé, a máa forí pamọ́ ni. Ẹ níbo lẹ wà? Ẹ má jẹ́ mọ̀ kí mo wà bí. Ẹ má jọ gbé fóònù mọ́ o. Ó ṣe ń fọwọ́ kan gbé ló ń fọwọ́ kan hang ẹ̀ up. Bẹ́ẹ̀ ni, torí Olúwo lọ́rọ̀ ni. Gbà tí ẹnu ẹ bá gbọ̀rọ̀, ó jáde, ó jáde, ó jáde sí wọn. Àwọn tó nípò onírọ̀ ọmọ ìgbà tó ń rọ àwọn ọmọ tó ń yàbọ̀, tó ń ṣe mummy, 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 mummy. Ẹ wà, àwọn ọmọ wọlé léyìí? Àwọn ọmọ mi ni. Àwọn tó rò pé ò lè bímọ láyé nìyẹn o. Báwo wá níbo kí lẹ̀ ń ṣe ń bì? Èmi mo níṣẹ́ yìí, èmi mo ọ̀gá bí yìí. Ò ní sọ pé àmọ́ ń bọ̀ gbójú pamọ́. Ẹ mi ẹ̀fẹ̀ ján rí mi. Torí olúwo tí ì lẹ́nu ọ̀rọ̀ ni. Ẹ má jẹ́ mọ̀ kí mo wà ń bí o. Kí ni kí ló ń sá fún? Ìgbà tí ògo dé, Joseph jáde, ó ní, "Èmi ni Joseph." Kánú inú ẹ̀wọ̀n náà ti bá, yóò gbòrí pamọ́ ni. Gbà ibi tá a rò pa máa bá ọ láti, ibi tá a mọ̀ pa máa bá ẹ láti bá ẹ yẹn náà. Ẹ pọ́rúkọ Jésù, ibi tá ẹ rò pa àwọn ó ti bá mi, Olúwa má jọ̀ọ́ bá mi ń bẹ̀. Ẹ̀mí bá ibi tá ẹ rò pa àwọn ó ti bá mi, láàrin àwọn tí ò lọ́mọ bí, láwọn tí ò níṣẹ́, tí ayé rò pé àwọn ó bá ibi táwọn á ti bẹ́ ẹ nìyẹn. Ẹ̀mí má jọ ń bá mi. Ó yá, gbé orí mi ókè, ó dá kí n jáde o ní ragia bàbá kàpálíàbà. Ẹ̀ má lórúkọ, ó yá, fún mi ní ẹnu ọ̀rọ̀ yìí. Ó yá, fún mi sọ. Ó yá, fún mi sọ. Ó yá, fún mi sọ. Ó fún Jésù sọ. Ó ní ẹ lọ sí gbogbo ayé. Ó ní gbogbo agbára láti fún mi láti láyé àti lọ́run. Ó yá, ó yá, ó yá. Ó fún Jésù sọ. Jésù rí tiẹ̀ sọ o. Ó yá, gbàdúrà. Ó dà kó rí tiẹ̀ sọ. Ó dà kó rí tiẹ̀ sọ. Joseph rí tiẹ̀ sọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìsọ̀ rí tiẹ̀ sọ. Àní gbàdúrà. Olúwa, jẹ́ kí rí tèmi sọ. Jẹ́ rí tèmi sọ láwùjọ àwọn èèyàn. Ó yá, ó yá, gbàdúrà. Ó yá, gbàdúrà. Jẹ́ rí sọ lórílẹ̀‐èdè. The Lord should give you a word. Lord, give me a word. Lord, give me a word. Lord, give me a word. Open your mouth and pray. Lift your voice to God. My Father, give me a word. Give me a say. Makapatayabo bua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. I decree by the power of the Lord, the Lord Jehovah God that created the heaven and earth, we give you a word. We give you a say. The Lord Jehovah God, we give you a word. The Lord Jehovah God, we give you a say. Masada babota yababa. Mayaba boto kopele. Lembredo kopelo site. Marobe koparo sataya. Lambredo kopelo di. The Lord will give you a word. The Lord Jehovah God will give you a say. Yóò fún ẹ sọ ẹnu ọ̀rọ̀ yìí. Àwọn Olúwa yóò fún ọ sọ. Ó lẹ́nu ìṣẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan wà nínú àdúrà yìí. Nǹkan méje pa ìwà àtẹnìkan papọ̀. Ẹ o, ẹni ẹ ti lọ, ẹni ẹ ti fi ẹ lẹ̀, ṣùgbọ́n ohun tó ń lérò ni pé kó ń ba ẹ ń bi tó fi ọ́ sí ni. Ẹni tó fi ẹ, ẹni tó ti lọ yẹn, ohun tó ń pè à níbi tí mo fi ẹ́ sí ni wàá wà o, pé ibi tó ń fi ẹ́ sí ló máa wà, pé ibi tó bó ń ṣe fi ẹ́ lẹ̀ yìí, bẹ́ẹ̀ ló láti wà, bẹ́ẹ̀ ló máa wà. Òun dẹ̀ fẹ́ máa gòkè, òun dẹ̀ fẹ́ máa tẹ̀síwájú. Òun sì sọ pé ibi tó ń fi ìwọ sí ni wàá wà o. Òun dẹ̀ fẹ́ máa ṣe rere. Òun sọ fún wa pé kí ibi tó òun fi bí òun ṣe fi ẹ́ lẹ̀, bóun ṣe fi ọ́ sílẹ̀ báyìí, bẹ́ẹ̀ náà tó máa dúró sí nìyẹn. Mo wá lu agbára àṣẹ Olódùmarè lónìí ní orúkọ Jésù. Níbi ìtìjú àti bí ẹ̀gàn yẹn, mo pa ní àṣẹ, ó yá, jáde. In that place of shame and disappointment that people have left you, in that place of failure that people have left you, pé àní bó ṣe wà yẹn, bẹ́ẹ̀ ibi tó máa wà nìyẹn, pé bó ṣe máa wà nìyẹn, pé kò sí pé o ò ní kó omi tó ń fi ẹ́ sí yẹn, pé ńgbà tó ń bá tó padà wá, pé bó ṣe bá ẹ ló máa ṣe wà ní orúkọ Jésù. Àfi tó bá bá Joseph bẹ́ẹ̀, tí àwọn ẹbí Joseph ò bá bá sí Joseph bẹ́ẹ̀, tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé òtítọ́ ni pé Joseph ó di ọba ní Egypt, ó di the second in command in Egypt. Tẹ́pọ̀ òtítọ́ ni ìtàn yẹn.
Ní orúkọ Jésù, èmi náà wá pa àṣẹ jáde. Ríkàtà yababo kapayaba. Where they have left you, where they have put you, Jekapa, in the place of shame, oh Mentuda Batia, you will come out. I say, come out. Let every chain in your hand loose now. Let every chain in your hand loose now. Oh, ma ẹni yìí ń sunkún mìíràn tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ pẹ̀lú dábàá rọ́pẹ̀lú síkẹ̀tẹ̀ yẹ o. Let God wipe away that tears. Kí Ọlọ́run kó nu omijé náà nù. Wáyà bàbá limbre dekate lamvrado kapa. Let God of heaven wipe away the tears. Kí ẹ̀mí Ọlọ́run kó nu omijé náà nù. Omijé rẹ kó dópin. Ẹkún rẹ kó dópin. Where they have left you, I said, let Holy Spirit take you up and take you out of the place. Mataya bàbá Màtó tèkètè. Wọ́n ti lérò pé Pétérù wọ́n gé orí rẹ̀ lọ́la. Mẹ̀sútàyà, ṣùgbọ́n àgbà tó di òru, áńgẹ́lì Ọlọ́run dìde, ibi tó fi sí wọn bá ń bẹ̀. Where they have left Peter, that they thought tomorrow they will cut his head off. But where they have left him, Metura Pata, the angels of God stepped in. Ayabakapa, Lundoli Paria, ibikíbi tán ní kò wá yẹn, pé bẹ̀rù wà wà láyé ẹ̀. Ní orúkọ Jésù, èmi ló agbá Ọlọ́run. Ní orúkọ Jésù, ibi tán ní kò máa wà nìyẹn. Power Patayaba, gbogbo iṣẹ́ tá a ṣe, torí pé bẹ́ẹ̀ ló wà, tí wọn náà yẹn sì ń wá látijọ́ yìí, tó ò rí mú, tó ò sì ń lé látijọ́ yìí, tó ò rí bá, ó yá, ó yá, mo á pa àṣẹ Ọlọ́run jáde lónìí, níbẹ̀ yẹn kò jáde. Àfihàn mi ni rúdàyàbá bàbá wò tàyàbá. Mo lu agbára Ọlọ́run ní orúkọ Jésù, mo pèdè jáde ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, jáde níbẹ̀. Come out of the place. I say, come out. Ìpín rẹ kó jáde, ìpín rẹ kó jáde, ìpín rẹ kó jáde, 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 máa bọ̀, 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 ó yá, máa bọ̀, ó yá, máa bọ̀. Come out, come out in the rapato parosata arabati kẹtẹkẹtẹ robe kẹtẹkẹtẹkẹtẹ. Ó yá, jáde, máa bọ̀. Òjijì, mo ní kó jáde, máa bọ̀. Ayi makali power cider, jáde, jáde, rekata. Let this shadow come out. Òjijì, jáde síta ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ, mo ní máa bọ̀ síta. Ó yá, jáde mẹ́yẹn, jáde, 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 jáde. Ò sọkún mà, wọ́n ní kó máa sọkún ni, ò sọkún mà. Mo pa ní àṣẹ, jáde. Ọbẹ̀ àlẹ́ àbáta lambrado kapa. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, mo ní ò sọkún mà, mo ní kó jáde, mo ní kó jáde. Ò ní sọkún mà, ò ní sọkún mà, ò ní sọkún mà. No more cry, no more weeping, no more sorrow. Ó yá, jáde síta, jáde síta. Come out, come out, come out, come out. I say, come out, come out, come out. By the authority of the Lord, I say, come out. Arabakapakata lembreketeketekete manto pelo tekete kapa. I say, come out in Jesus' name. Rabelo toya malamba tayaba matolie peretete lembredekete kete lambrado kopelote repeluse kete kapa. By the authority of the Lord, matori abade rabito totolia matori kapata robetote. Ìwà gbá àti ń béèrè question yẹn ní orúkọ Jésù, dákẹ́jẹ́. Matori àbá, dákẹ́jẹ́ ní orúkọ Jésù, dákẹ́jẹ́ ní orúkọ Jésù, dákẹ́jẹ́. Olúwa ló ní ìdáǹdè, dákẹ́jẹ́. Rakatayaba, Olúwa ló lágbára, dákẹ́jẹ́, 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 dákẹ́jẹ́. Silent. I command you silent in the name of Jesus. Metodia beko parota metura kata. Ní Káfárì ni láti tú wọn sílẹ̀ ní Jésù tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó sì sọ pé ó ti tán. Ikú oró rẹ̀ dà? Ìṣẹ́gun rẹ̀ dà? Rekatayaba maturiaba. He has made a show of them. He has triumphed them in victory. I say, come on, come on, come on, come on, come on. Ò sẹ́kún mọ́ níbi ẹkún, mo ní kó jáde. Níbi òṣè, mo ní kó jáde. Níbi ẹ̀gàn, jáde síta, jáde síta, jáde síta. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Come on, come on, come on, come on, come on, come on. In the name of Jesus. Today, let God of heaven, you are free. The Bible declare that if his Son set you free, That you are free indeed. If Son set you free, that you are free indeed. That's the victory that we have in Christ. That if Son set you free, that you are free. I command your total liberty. I decree the freedom over your life, that you are free. So shall it be. In Jesus' name we pray. I want you to take that salt. Truly, sometimes I know that take the salt. Don't worry. Please just take the salt for you can keep the salt around you for 3 days. And those that wọ́n tó mọ̀ pé tó ṣe ń gbọ́ yẹn tó yẹ pé ó bá ní, just have it. Don't worry. I'm going to work it out a little bit for 3 days now. At the end, something great will happen. Because I know when God want to do something, sometimes He use something to the power is not the power is the name of Jesus Christ. Agbára wà nínú Jésù. But you are just acting in faith. Hallelujah. Ah, kí lọ́run tẹ̀ sọ fún mi rí níjọ́ kan ní wọ́n pé kí wọ́n ìlú ara mi létí o. Oh, okay. Thank you, Holy Spirit. That the power is not in that very thing. The power is in obedience. Pé agbára yẹn kò ń ṣe iyọ̀ yẹn. Agbára yẹn wà nínú ìgbọ́ràn. Oh God, thank you, Holy Spirit. Agbára yẹn wà nínú ìgbọ́ràn. Ẹgbẹ́ go and do this. Ìgbọ́ràn abẹ ni. The obedience to the word. Go and dip yourself and you obey. No, not foolishly. Correspond with the word of God. Because sometimes you can see some people go and do this and you foolishly act sometimes and then without. That's why you need to know the word of God. O láti máa ka Bíbélì rẹ, mọ̀ máa gbàdúrà nìkan láì ka Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ kan gbàdúrà mi rò pé ó ṣí Bíbélì rí. Ó kàn fi ń rọrí. Olúwa lolùṣọ́ àgùntàn mi lábẹ́ pillow rẹ. Ó kàn ń gbórí lé ni. O mọ̀ gbórí lé, o jẹ́ kí ọ̀rọ̀ yẹn gbénú rẹ. The power is in obedience to the word of God. Ìgbọràn ni, ìgbọràn bẹ̀ ni. But no, act wisely and act according to the word of God. Mo fẹ́ kó fi iyọ̀ yẹn, fẹ́ kó kọ̀ fi kan ahọ́n rẹ látòní lọ. Mo kọ̀ mú iyọ̀ yẹn fi kan ahọ́n yẹn. Tó o bá dẹ̀ níyọ̀, don't worry, just touch your hand, have faith. Fọwọ́ rẹ kan, mú ọwọ́ rẹ kó fi kan wọ́n ṣáà gbọ́ràn. Hallelujah. Látòní lórúkọ Jésù, mo pa ní àṣẹ. Ahọ́n rẹ máa dùn. Awọ rẹ, bó ṣe fi ọyẹn sẹ́nu, o mọ̀ pé nǹkan bẹ ẹnu rẹ. O mọ̀ bó ṣe mọ̀, o mọ̀ pé nǹkan bẹ ẹnu ẹ. You know you are, as you taste that salt, you know that something, you find the flavor in your mouth. You find the flavor in your mouth. Arákùnrin yìí tí mò ń wò yẹn, ọkàn mi lọ sọ́dọ̀ ẹ o. Arákùnrin yẹn tí mò ń wò yẹn, ọkàn mi lọ sọ́dọ̀ ẹ. Arákùnrin yẹn, ọkàn mi lọ sọ́dọ̀ yín sà. Kàyé àbàbò ṣàkàtà. Arákùnrin yẹn, ọkàn mi lọ sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ kò fi kàn, ó máa dùn yẹn lẹ́nu ahọ́n rẹ. You know the flavor of it. Mo gbàdúrà bí adùn yẹn ṣe dún ní ahọ́n rẹ tó o mọ̀ látòní lọ, káyé rẹ kó bẹ̀rẹ̀ sí mọ eré. Olúwa ló rán mi níṣẹ́, mo pàṣẹ ní orúkọ Jésù, lórúkọ Olúwa tó rán mi níṣẹ́. Bí ahọ́n rẹ ṣe máa dùn yẹn, bí ahọ́n rẹ ṣe mọ̀ ọ́n, bí ahọ́n rẹ ṣe mọ adùn, as you taste the salt and your mouth feel it, you know today, látòní lọ, kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí máa dùn. Mo pààrọ̀, mo sọ̀rọ̀ àṣẹ jáde nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi Nazareti. I release the word of authority. As you have tasted that salt and you know it in your mouth, pé nǹkan wà lẹ́nu rẹ, látòní lọ, ní orúkọ Jésù, ayé rẹ kó máa dùn. Gbogbo ohun tó bá yàtọ̀ sí ohun tí mo sọ yìí, kí ohun náà kó pa lọ́lọ́ látòní lọ. Every word that contrary to what I've decreed and I've declared, because I decree this in the name of the Lord Jesus Christ, and I decree this by the mandate of heaven. Let the angels of God assign upon this ministry to give you that joy now.
Gbogbo ohun tó bá yàtọ̀ sí ohun tó adùn ní orúkọ Jésù. Láyà lípradaka lítàlítàyà lobredo kòfẹ́lìdè mẹ̀súdẹ̀kẹ̀tẹ̀ manúbredo kòpẹ́lìkàpá lẹ́fẹ̀lẹ́tẹ̀ lórúkọ Jésù pẹ́ẹ́pẹ́ọ́rẹ́, let it disappear. Látọlọ, let your life begin to be sweeter and sweeter. Orísun ìkorò kó gbẹ dànù. Let your life be sweeter and sweeter. Orísun ìbànújẹ́ kó gbẹ dànù. Every source of bitterness and sorrow destroyed totally. I decree in the name of Jesus that your life will be fruitful this year. Ayé rẹ kó léso. Ayé rẹ kó léso. Iṣẹ́ rẹ kó léso. Orílẹ̀-èdè, let your life be fruitful. Let God anoint your head. I bless the oil. I bless the handkerchief. I bless the water. I bless everything before you that you lift up. I bless it, oh God. As you exercise this by faith, may you see the hand of God. May you see the power of God. May you see the hand of God. May you see the glory of God. May you see the grace of God. Go in God's blessing. Go in God's power. Anyone saying no to what I've decreed today, let the ground swallow them. You are blessed and highly favored. Go in the power of the Lord. Go in the strength of the Lord. In Jesus' name, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Let me just quickly do this. Yesterday, I think after the service yesterday, somebody called me from London. Ẹ̀yin tẹ́ wà London, you, and he asked me a question. "Are you still coming?" As I've said earlier on, that I want after this fasting, mo fẹ́ wá sí London láti wá gbàdúrà pẹ̀lú ẹ̀yin tó wà London. And I said, "No, hold on, please. I'm just saying to what I'm saying there. Let me see. I'm just coming to come and be a blessing to you." Hallelujah. So I said, I mean, the response ni kò jẹ́ kí n mention it anymore. It's not like people call, I want to talk me, those people that call, oh, they let me know the date. I know some people call me and tell me that the same person also called again and asked me, what about? So I said, let me see how people what, because I'm coming there to you. I said, I will throw it up to you. Let me know if you people want me to come. I'm not saying you are buying my ticket to put it there. I'll buy my ticket by myself. So I'm not saying you let me know you are buying me ticket. No, you're not buying me ticket. Hallelujah. I'm just coming to come and be a blessing to you. Hallelujah. So when I say call me, I'm not saying you, oh my, no. No, I'm just coming to come and be a blessing to you. So it's your response that will determine. Mo tètè fẹ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Hallelujah. So let me know those there. And I will mention it again in prayer at 1 o'clock tonight again, which is in morning. Hallelujah. Ọlọ́run á sì Ọlọ́run á kàn yín. Ó ní lọ sí gbogbo àgbáyé ni lọ wàásù, kò ń sórí Facebook nìkan. I'm not a Facebook pastor alone. Hallelujah. Tàbí tí wọ́n sọ pé Facebook pastor ni. Hallelujah. No, I'm not ordained for Facebook. Hallelujah. Go. Truly, I'm reaching the world through it. It's a tools and it's a channel to be a blessing to the world. It's okay. There's nothing bad in it. Hallelujah. But hallelujah. And I know that Ọlọ́run á ṣìyanu. Kò sógun náà Ọlọ́run yóò ṣe. Ìwọ ṣáà ti ní ìgbàgbọ́. Ṣáà ti gbọ́ Ọlọ́run gbọ́. Mo gbàdúrà ohun tọ́lọ́run ṣe inú ayé ẹ lónìí kó farahàn. Àmì ńlá kó farahàn fún ayé ẹ fún èrè. Ò ní sọkún. Mo gbàdúrà fún gbogbo ọmọ yín lórúkọ Jésù. Nǹkan kan ò ní sọnù ńbẹ̀. Nínú àwọn píṣọ àwọn ọmọ yìí, ìkankan ò tó bá wo píṣọ gbogbo ọmọ rẹ papọ̀, ìkankan ò ní sọnù ńbẹ̀. Mo ń gbàdúrà fẹ́nìkan ní o bá ṣàmì dáadáa. Tó o bá wo píṣọ, you look at the picture of your children. Ah, ohun tó ń sọ pé eléyìí ò sí mọ́, ohun tó ń sọ pé eléyìí ò sí mọ́, ẹ ò lórúkọ Jésù kó parẹ́. I pray for somebody. When you look at the picture of your children, whatever thing that say, "Oh, this one is no more." Mupakaya, librado sataya baye, livrado kopelete, levredo kotayaba. Ní orúkọ Jésù, aya, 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 kalia usaida, wali kali kali pauri saida, wali pauri pauri kali pauri sida.
Wale kali pauri sari kalia. Wale pauri siri kalia. Wale pauri siri kalia. Wale pauri siri kalia. Wale kali pauri sira. Wale pauri sira. Gbogbo agbára tó lóun fẹ́ gba ọmọ lọ́wọ́ rẹ̀, ní orúkọ Jésù, agbára náà kò ṣègbé, agbára náà kò múnà. Ọlọ́run tó gbé ọmọ tó yè lé ọ lọ́wọ́, kó ra káàtà líkàlíà bàbòsà léńtekétekete, kò ní fún ọ̀tá gbà, kò ní fún ẹni bí gbà, kò ní fún ọ̀tá gbà, kò ní fún ẹni bí gbà. Ní orúkọ Jésù, ọmọ rẹ ò ní dòkú, ọmọ mi ò ní dòkú. Your son, your daughter shall live. And you, those that are trusting God for one, Yagaba, Yeteke, Rembelosa, Lembredokata, the Lord will remember you. Thank you, good God. In Jesus' name we pray. Mo gbàdúrà fẹ́nìkan ni o. Mo gbàdúrà fẹ́nìkan ni o. Ohun tó mú yàn wo àwòrán that makes you to look at the picture and say, "Oh, ah, this one," the Lord destroyed in the name of Jesus. This year shall be a year for joy for everyone. In Jesus' name we pray. Amen. Amen. Just put in mind that the prayer continue by 9. And I say 9 o'clock is a short prayer. 9 o'clock. And remember also by 9 again, by 1 o'clock is another prayer for London, Yoruba section again, 9, 1 o'clock. Those in London. And make sure, I say anytime, make sure you are there. If you are not there, I'll count that, oh, people don't have much time. I will take it off. Yes. If you are not there, your attendance is needed. And also, not only that, you share it. So if you are not sharing it or you are not attend to it, I will just be like, "Oh, now you can waste time, you know. They find something else doing." Hallelujah. The Lord Jehovah God will help you. The Lord Jehovah God will strengthen you. In the name of Jesus, you are blessed. So see you by God grace by 9 o'clock and also by 1 a.m. in the morning London time. No, 1 1 6 a.m. in London time or Nigeria 7. God bless you. God bless you. Bye bye.